Ẹ̀yin èèyàn, ó tún lágbára o. Ẹ wò ó, bàbá pásítọ̀ yìí, wọ́n tú pẹrẹpẹrẹ àṣírí lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ Nàìjíríà láàárín àwọn ọmọ ológun, ohun tó ń ṣẹlẹ̀ gangan lọ́wọ́lọ́wọ́ láàárín wọn tí ó fi jẹ́ pé ó máa ṣòro fún ìjọba Nàìjíríà láti kojú, láti ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí yìí. Wọ́n wá ní gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé kí Donald Trump má wá, dájúdájú réèyàn bẹ́ẹ̀ kan fúnra sí ni o, torí pé kí ni á jẹ́ pé irú wọn bóyá agbódegbà fún àwọn agbésùnmọ̀mí ni. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nípa ìdojúkọ tí Nàìjíríà máa ń ní, pàápàá tó bá ti jẹ́ pé àwọn ẹ̀yà South West bẹ́ẹ̀ ni ló wà níjọba, pé báwọn ará òkè ọya bí wọ́n ṣe máa ń ṣe síjọba tó bá ti wà lóde, tó bá ti yàtọ̀ sí ìjọba titi wọn, wípé ńkọ́ ó tó kíyàn fúnra sí wọn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ẹ ṣàkíyèsí ìgbàkigbà, ó dẹ̀ yẹ ká fọ́ kinní yẹn pátápátá, ká fọ́ pátápátá. Ó ṣe jẹ́ ìgbà tí àwọn ará South tí wọ́n bá wà lórí ìjọba ìní mọ́ ní àwọn ará òkè ọ̀yà ó yarí pátá, wọ́n sáfẹ́ kí gbogbo ẹ̀ dàrú pátápátá. Ìgbà yẹn ni wọ́n máa ń mú lélẹ̀. Ẹ wò gbà tí bàbá wa Ọbásanjọ́, nígbà tí wọ́n náà débẹ̀ ń gbà yẹn, ní tí wọ́n fojú bàbá yẹn rí, ọ̀rọ̀ ṣẹ̀rí àwọn kọ́kọ́ gbé wá, wọ́n fi da bàbá yẹn láàmú, wọ́n fi da bàbá yẹn láàmú gidigidi. Bàbá yẹn náà, ọgbọ́n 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 wọ́n fi tù ú débi wípé ìgbà tí wọ́n kì í gbé dọ́dọ̀ Yar'Adua, bí Yar'Adua ṣe ṣàìsàn tó ṣe gbogbo ẹ̀ tó tí ò tiẹ̀ rojú ráàyè, ǹjẹ́ gbọ́ kí wọ́n sọ nǹkan kan mọ́? Ǹjẹ́ gbọ́ kí wọ́n gbé agenda kankan jáde? Wọn ò gbé agenda kankan jáde. Kí ló bọ́ sọ́wọ́ Jonathan sàn báyìí sí? Ìgbà yẹn wàhálà tó bẹ̀rẹ̀. Ìgbà yẹn náà wá bẹ̀rẹ̀ Boko Haram. Ìgbà yẹn lóríṣiríṣi wá bẹ̀rẹ̀, tógun wá bẹ̀rẹ̀ sí ní gbòjì kan. Nígbà tí Tinubu, kí náà ti ń pè Buhari gbà á, bí Buhari bíjọba rẹ̀ ṣe bó ṣe mẹ́ẹ̀ tó ti oṣù 6 gan tó kọ́kọ́ gbàjọba, kò tiẹ̀ tí kò yan mínísítà kankan, ó kàn dákẹ́ ni. Òun gan mọ́ ń fi wá sí ẹ̀ pé wọ́n kò ní bàbá go slow. Ǹjẹ́ nìkan kan sọ̀rọ̀ láti north? Kò sẹ́ni tó sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó sọ̀rọ̀, kò sẹ́ni tó ṣe kinní tó. Wọ́n ti gbà pé kinní yẹn ti bà wọ́n jẹ́. Wọ́n ti gbà pé àwọn làwọn gbọ́dọ̀ máa ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà. Ìran míì tó bá ti wá, káwọn dìde ogun sí, káwọn ní ìjọba rẹ̀ lára, káwọn ní gbogbo gbogbo policy tó bá gbé wá, káwọn má jẹ́ kó rí ṣe. N táwọn máa ń jà kìtàkìtà. Ẹ rí i pé láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, bàbá wa Tinubu, ìjàkadì ni. Ẹ wo tax tẹ́ gbé wá, wàhálà ni. Ẹ gbé ọ̀rọ̀ state police wá, wàhálà ni. Restructure wọn láwọn ò fẹ́. Òkè kí ni wọ́n fẹ́? Ṣáwàá wà lójú kan náà ni. Sọ wá di dandan kí gbogbo southerner, gbogbo wa pátápátá, ká wá dẹrú wọn títí ayé? God forbid. Ẹ jẹ́ kí n tún wá sọ kinní kan fún wa. Ṣe rí network táwọn agbésùnmọ̀mí yẹn ti ní, ìjọba ńlá ti múra gidi gidi. Wọ́n ní network wọn dáàrin àwọn ológun, wọ́n ní network wọn dáàrin ìjọba, tí mọ́ àwọn tó yí jọ, tó yí orí, tó yí ààrẹ ká gan, tó dáàrin gómìnà, gbogbo wọn ní network káàkiri. Ìrònú tèmi ni o, kì í ṣe wípé bóyá tí àlẹ́jálè ní bí àṣà àwọn èèyàn, ṣùgbọ́n bí mo ṣe ń fojú wo ojú ẹ̀ security àbí bójú ẹ̀mí ni ká fi wò ó ni gẹ́gẹ́ bí n tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n kí á lè fura, ká má kàn máa sọ̀rọ̀, ká máa pariwo lásán, ká lè wá nǹkan ṣe. Ohun tá a lè ṣe náà ni wípé ìjọba ńlá ti empower àwọn vigilante wa. Ẹ jẹ́ kí n sọ fún ìbá ní ìgbẹ́kẹ̀lé àwọn èèyàn nínú àwọn ológun wa ń sìn. Kì í ṣe pé àwọn ológun ò dáa. Kódà mo káàánú ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun tó yẹ pé wọ́n ń fi ara wọn rúbọ, wọ́n dẹ̀ ń jẹ ìyà yẹn gidi. Ṣùgbọ́n àwọn bàṣẹ̀jẹ́ tó ti dàpọ̀ mọ́ wọn, tó yẹ pé gbogbo ìlàkàkà wọn, ìṣàgbára wọn, ó ń já sí báńtẹ́ni. Nígbà tí wọ́n bá ṣèpinnu pé báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe, tá a máa kọ́ńkà wọn, tó jẹ́ wípé àṣírí yẹn ó ti wá lọ bọ́ sí ọ̀dọ̀ àwọn ọ̀tá, tí wọ́n wá jẹ́ pé ibi tí wọ́n ń lọ gan pàbó ló já sí. Kàkà gbà míì gan kó jẹ́ pé kíkiní yẹn kó tún yọrí sí rere, á tún backfire against wọn ni. Bọ́dẹ̀ bẹ́ẹ̀ ló ṣe wà láàrin àwọn police àti káàkiri. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo àwọn vigilante láti ìjọba láti empower wọn. Then kì í wá sí yẹn nìkan, ọ̀rọ̀ state police tá à ń debate, ẹ̀yin náà ti ń rí ibi tó ń kọ sí. Ẹ̀ mọ àwọn ẹ̀yà tí wọ́n sọ wípé àwọn ò fẹ́ state police, wọn ò fẹ́ state police náà against ẹ̀. Ẹ̀yin náà rí ibi tí iná ti ń wá báyìí ní ìsìn. Nítorí ìdí èyí, ṣe rí à ń láti àwọn amòfin ní assembly, ẹ fọwọ́ sí state police kíákíá kíákíá kíá, kí gómìnà kankan mọ̀ ní àwáwí wípé mi ò ní agbára láti protect state mi ni. Give them power to recruit, to set up state police in every, not even state police alone, even local government police. Then street by street, CDA by CDA, community by community, let them set up their security. Ẹ jẹ́ kán organize security wọn street by street. Béèyàn kan bá rìn gbèrègbèrè, ẹ jẹ́ kán bi léèrè, "Hello, ṣé kò sí nǹkan o? Ṣé ìṣe wípé wàhálà wà o?" Á bi wọ́n léèrè. You ask people around. If anybody come to your street and they are moving anyhow, ask them, "Is there any trouble?
Ẹ kú lójú o.
Hope you are okay. Are you looking for somebody?" Ìgbà tó bá ti ń bi léèrè, tẹ́ni méjì mẹ́ta ń bi léèrè bẹ́yẹn, á mọ̀ pé wọ́n ti ń fura sí òun nìyẹn. So iṣẹ́ tí ó wà lẹ́yìn sìn, everybody, teamwork ni. Àti ìyá arúgbó àtàwọn ìyá arúgbó tán wà bí ẹ̀yin ìyá arúgbó tẹ́ wà lágbègbè gan, bẹ́ẹ̀ bá ti ń ṣàkófìrí nǹkan kan tí ò jọ, ẹ tètè pé àwọn èèyàn pé ẹ wo ní tí ń ṣẹlẹ̀, a kò yé wa o. Ẹ fi tó àwọn agbófinró létí, ẹ fi tó ìjọba létí. Kọ́lọ́n kó tún wá jẹ́ wípé agbófinró tá fi tó létí kọ́mọ̀ jẹ́ lára àwọn ibi tí network wọn dé, ibi tí iyèméjì wà ń sìn nìyẹn, ní tí ogun yẹn fi le pátápátá ní ìsìn nìyẹn. Mo gbàdúrà pé kí Ọlọ́run fún ààrẹ wa, ààrẹ Tinubu, kọ́lọ́run fún un ní okun, kó fún un ní iyè, kó fún un ní ọgbọ́n láti ṣẹ́ ogun yìí, láti dojúkọ àkókò láti ájú kọ́lélẹ́ ẹ̀ Kìrìsìtẹ́nì nìkan kan ní ókè wọn ò pààyàn ní. Tọ́lọ́run bá dẹ̀ wá tì kásẹ̀ pé wọ́n ń do Kìrìsìtẹ́nì tí wọ́n ń pa, Ọlọ́run wá fẹ́ lò láti fi dìde láti gbé orílẹ̀-èdè ní ìjà. Ṣé pé wọ́n ayọ̀ wa ló jẹ́, ohun ìdùnnú wa ló yẹ kó jẹ́. Dẹ́ àmọ̀ràn mi fún ìjọba bàbá wa Tinubu, ṣe rí àwọn opponent yín, èmi ò sí olóṣèlú, mi ò sí party kankan, kàmọ́rò wípé bóyá ìgbà kan àwo kan ni. Àwọn tó jẹ́ opponent yín pátápátá, wọ́n ti wò pé ọpọlọ òṣèlú tẹ́ ẹ ní, àwọn ò lè kó lójú, kò sí báwọn ṣe fẹ́ ṣe táwọn lè fi win ní kinní yìí mọ́. Ṣùgbọ́n àwọn kan wà, àwọn kan wà, pàápàá àwọn ará òkè ọya, àlẹ́jílè ni o, èmi ń sọ opinion tèmi ni o, tẹ́ pé ẹ láti múra gidi pé tí ẹ bá win ní 2027 gan, ẹ múra àti jagun, ẹ múra àti jagun. Nítorí ìdí èyí, ogun yẹn kì í ṣe pé wàá dúró di 2027 kẹfọ wípé ẹ fẹ́ fi ọ̀rọ̀ òṣèlú tẹ́ fẹ́ fi sí yẹn láti pé ẹ kán mọ́ mọ̀ pé kán mọ́ ṣe ibi tó lè là á bọ́mọkùnrin, àyà lọmọkùnrin níní bí àyè àṣewì bàbá wa Lánrewájú, ó ní bó ṣogun bó ṣèjà ìdọjọ́ míì làwa ṣe ń ké. Bẹ́ẹ̀ bá rí ọlọ́pọlọ ẹ̀yìn wọn lásìkò ayé wọn. Àkìkò tẹ́ ẹ wà yìí, ẹ jẹ́ kí orílẹ̀-èdè mọ̀ pé akíkanjú ni ní ti òṣèlú, 100% ẹ yege. Ṣùgbọ́n lérí security yẹn, ẹ má fi ṣòṣèlú o. Call a spade a spade, because wọ́n ti stage war against you and against your kingdom. And báwo lẹ ṣe fẹ́ ṣẹ́ ogun yìí bí kò ṣe pé ẹ bá múra gidi? Ẹ láti múra. Ẹ jẹ́ kí n sọ ìdí fún yín. Ẹ ṣàkíyèsí ìgbàkigbà, ó dẹ̀ yẹ ká fọ́ kinní yẹn pátápátá, ká fọ́ pátápátá. Ó ṣe jẹ́ ìgbà tí àwọn ará South tí wọ́n bá wà lórí ìjọba ìní mọ́ ní àwọn ará òkè ọ̀yà ó yarí pátá, wọ́n sáfẹ́ kí gbogbo ẹ̀ dàrú pátápátá. Ìgbà yẹn ni wọ́n máa ń mú lélẹ̀. Ẹ wò gbà tí bàbá wa Ọbásanjọ́, nígbà tí wọ́n náà débẹ̀ ń gbà yẹn, ní tí wọ́n fojú bàbá yẹn rí, ọ̀rọ̀ ṣẹ̀rí àwọn kọ́kọ́ gbé wá, wọ́n fi da bàbá yẹn láàmú, wọ́n fi da bàbá yẹn láàmú gidigidi. Bàbá yẹn náà, ọgbọ́n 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 wọ́n fi tù ú débi wípé ìgbà tí wọ́n kì í gbé dọ́dọ̀ Yar'Adua, bí Yar'Adua ṣe ṣàìsàn tó ṣe gbogbo ẹ̀ tó tí ò tiẹ̀ rojú ráàyè, ǹjẹ́ gbọ́ kí wọ́n sọ nǹkan kan mọ́? Ǹjẹ́ gbọ́ kí wọ́n gbé agenda kankan jáde? Wọn ò gbé agenda kankan jáde. Kí ló bọ́ sọ́wọ́ Jonathan sàn báyìí sí? Ìgbà yẹn wàhálà tó bẹ̀rẹ̀. Ìgbà yẹn wá bẹ̀rẹ̀ Boko Haram. Ìgbà yẹn lóríṣiríṣi wá bẹ̀rẹ̀, tógun wá bẹ̀rẹ̀ sí ní gbòjì kan. Nígbà tí Tinubu, kí náà ti ń pè é, Buhari gbà á, bí Buhari bíjọba rẹ̀ ṣe bó ṣe mẹ́ẹ̀ tó ti dá oṣù 6 gan tó kọ́kọ́ gbàjọba, kò tiẹ̀ tí kò yan mínísítà kankan, ó kàn dákẹ́ ni. Nǹkan mọ́ ń fi wá sí ẹ̀ pé wọ́n kò ní bàbá go slow. Ǹjẹ́ nìkan kan sọ̀rọ̀ láti north? Kò sẹ́ni tó sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó sọ̀rọ̀, kò sẹ́ni tó ṣe kinní tó wọ́n ti gbà pé kinní yẹn ti bà wọ́n jẹ́. Wọ́n ti gbà pé àwọn làwọn gbọ́dọ̀ máa ṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà. Ìran míì tó bá ti wá, káwọn dìde ogun sí, káwọn ní ìjọba rẹ̀ lára, káwọn ní gbogbo gbogbo policy tó bá gbé wá, káwọn má jẹ́ kó rí ṣe.
N táwọn máa ń jà kìtàkìtà ni. Ẹ rí i pé láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, bàbá wa Tinubu, ìjàkadì ni. Ẹ wo tax tẹ́ gbé wá, wàhálà ni. Ẹ gbé ọ̀rọ̀ state police wá, wàhálà ni. Restructure wọn láwọn ò fẹ́. Òkè kí ni wọ́n fẹ́? Ṣáwàá wà lójú kan náà ni. Sọ wá di dandan kí gbogbo southerner, gbogbo wa pátápátá, ká wá dẹrú wọn títí ayé? God forbid, God forbid. Ìdí ẹ̀ nìyí, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè, àkókò la láti fọwọ́sowọ́pọ̀ lélẹ́yìí. Bí a bá nílò external force, a nílò rẹ̀ ní a gbọ́dọ̀ fọwọ́sowọ́, wọ́n gbọ́dọ̀ wá ràn wá lọ, torí ibi tí network ti dé, ọ̀rọ̀ yẹn ó ṣe ló dàbí eré Abìjà kan tí mo wò ńgbà kan, Abìjà àti kí lorúkọ àwé yìí tí wọ́n jọ tákù ara wọn gbà yẹn, tó fojú di, kí lorúkọ yìí ó, mo ti gbàgbé orúkọ ẹ̀ sá, tó fojú sọ ńgbà yẹn, ó fojú di. Nígbà tí wọ́n dé ibi ìjà lówó pé, ah, abájọ tí àwé yìí fi ń lérí lẹ́nu bàbá yẹn, ogun yẹn mi ó mi Abìjà lójú ogun yẹn. Ibi tí àwọn ẹni rìn dé kò yé yín o. Nǹkan tí wọ́n ibi tí wọ́n rìn dé, tí wọ́n fi ń fi helicopter, tí wọ́n fi ń sọ nǹkan kalẹ̀, tí wọ́n fi ń kó nǹkan lọ, tí wọ́n fi ń jíyàn gbé, tí wọ́n sì ń gborí spaces wa, ó ti kúrò l'ordinary o. Ìdí ẹ̀ nìyẹn. There is no how this Nigeria only can face this world. We need external forces to help us. Ẹ jẹ́ ká sinmi propaganda. Ẹ̀ ń wọ àgbà Nàìjíríà ni wọ́n. Gbogbo àwọn tí bá ń sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n lẹ́bọ lẹ́rù, wọn ò fẹ́ kí àṣírí wọn tú, torí wọ́n mọ̀ wípé tí external bá ti bẹ̀rẹ̀ sí ní bá wa tàn díẹ̀, àwọn tó lẹ́bọ lẹ́rù yẹn, àṣírí wọn mọ̀ tú, àṣírí wọn mọ̀ tú. Nítorí ìdí èyí, mo rọ̀ bàbá wa o, Olúwa ràn wá lọ́wọ́ o. Ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà là ń fẹ́ o, àlàáfíà la sì fẹ́ kó jọba. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń bá wa agbésùnmọ̀mí yìí, wọ́n ti rìn kọjá bí ẹ ṣe yẹ o. Ẹ jẹ́ kí n sọ fún alẹ́ kan sí. Reason for kidnapping now is that the terrorists, they want to use kidnapper as a form of defense for themselves when the rich, rich war against them starts. That is the reason why the kidnapping is coming consistently. And all our school in Nigeria should be protected right now. Either primary, nursery, anywhere should be protected, should be guided by tight security. Please, we should not, we should stop all this propaganda or here and there. Action, action is what we needed presently. Empower all our local vigilante. Empower all of them. Let them too have their AK-47. Let them too be able to defend the territory and make peace for their community and guide their community. Let each street, each CDA have security forces that will be guiding day and night. Apart from forest guard, apart from forest guard, ẹ lo opportunity to ọ̀pọ̀lọpọ̀ àwọn youth wa, OPC ní àwọn Gani Adams, àwọn ti Sunday Igboho ní, bring them together in our southwest here. Let there be tight security in all our community. Ibi tí the network of these people is not just the way we are looking at it. They have network all over, even including in the ruling power, they have their network. But the president might be innocent to many of these things. Àárín ọ̀tá ó ní bàbá gan wà tí wọn ò bá mọ̀, Ọlọ́run ní kó máa sọ wọn. So ibi tí ọ̀rọ̀ yẹn dé, the state police that we have been agitating for a very long time, this is the time that that state police should be approved. Since we have been agitating for this, the only part of the country that are against it are northerner. Let the state government have state police, not even state police, a local police, street police. Give them power, empower them legally to operate and monitor them so that they will not abuse their power. They will not abuse the opportunity you gave to them. Let there be street, and not only this, even everybody in the community, both old, the young, the elders around, even those that are not doing any work. Our work is to team up together, monitor If anybody walking in your street, around your compound, you don't understand why he's going up and down, let somebody move near him and ask him, "Ọ̀gbẹ́ni, are you looking for somebody? Is everything okay? Are you all right? Do you need help?" By the time one or two people will ask him question, he will know that definitely they are monitoring him. That is the only way in which we can overcome these challenges facing us presently, so that there will be peace in our country, so that people will be able to sleep with two eyes. God will save our Nigeria. God will save our country in the mighty name of Jesus. And those people that have one wisdom or the other, speak out now. This is not the time to begin to all the propaganda. Let me tell you, all the propaganda you are saying outside is, to me, the way I see it, is like you are defending the terrorists. Ah, so that they will not come. Oh, so that anybody saying that kind of terrorism that the external forces should not come and help us, definitely they have some hidden thing that they don't want it to be exposed, because they know that once the external forces come, their secret will be exposed. And most of these evil people, they run our government. They are giving wrong advice. They will see enemy coming this place. They direct the president to the other place. They won't let the president look at the right direction. How many things president want to do? President is a human being. He is not all in all. He cannot see everything. But the people that are in charge, what are they doing? Are they doing the right thing? Are they really working faithfully for the country? Are they not even using the security challenges as a means of making profit? But everyone that is doing that, as God liveth, the Lord himself will take vengeance upon them. Gbogbo ẹnikẹ́ni tó yẹ pé lórí ọ̀rọ̀ insecurity tí wọ́n fi ń pa ènìyàn, tí ẹ̀mí ń sọnù, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè á mú ẹ̀ṣẹ̀ wá sí ìrántí. Tìdílé tìdílé wọn, tìdí tí wọ́n ń sá sókè, tí wọ́n ń sá sódò, tí wọ́n wà láàrin àwọn ológun, tí àwọn kan dẹ̀ ń fi that there are some soldiers that are working wholeheartedly and you are jeopardizing their effort. The Lord will catch you. The Lord will attack you. The angels of the Lord will crush anyone that is disturbing the peace of Nigeria. God will take control. God will take control. Enough is enough. It's only Nigeria in the world. Every day there is no good news. We want to say good news. There is no good news. He said that they kidnapped somebody today, they accident today, somebody beheaded somebody, somebody kidnapped somebody, somebody sliced somebody. That is not okay. Let us make things better. Naturally, when the things is okay, there will be good news. The people of other part of the country will be attracted to come to our country to invest and to make the country great. We need external support. We need external help at this moment. Please, our government, don't reject external help. We need it. We need it. We need it. Some people around you will be advising you because most of them, they are conniving with this terror. No, let me tell you, many don't even believe the government again. It's the truth. It's the truth. They don't trust the government again. They don't trust the soldiers again. They don't trust the police again. But let there be sanity. Let there be new dawn in the country that when you have a problem, you can able to run to police and you feel safe. Even if you have challenges, you run to police station, you don't feel safe. God will help us. God will have mercy on our country. God bless our country, Nigeria, in Jesus' name. Amen.